Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣé dáadáa ni mo bá yín? Mo kàn ní kí sáré ṣe fídíò yìí fáwọn èèyàn ni against matchmaking program tó máa wáyé lọ́la ní dédé agogo 6. Ẹ jọ̀ọ́, reason tí mo ṣe máa ń fẹ́ kí àwọn èèyàn kan pọ̀ lórí kinní yẹn ni wípé ó máa ń save me ní stress, ó dẹ̀ máa ń save me ní problems. Tó a bá ń ṣe matchmaking, ìwọ tó bá fẹ́, tó bá wà lórí show yẹn, tó ń gbọ́ profile àwọn èèyàn, tá àwọn èèyàn tó ń pè wọlé, tó ń gbọ́ ibi tó ti pè wọlé, location wọn, age wọn, tó ṣáà gbọ́ at least profile wọn, I'm sure pé nínú wọn o lè rẹ́ni tó máa like, tó máa pè mí padà, tí ó máa pè mí padà after the show pé èèyàn báyìí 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 pè báyìí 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 o, ẹ jọ̀ọ́, mi ò mind onítàn. Ó máa ń yára fún mi bí ẹ̀yẹn, ó dẹ̀ máa ń help me, ó máa ń save me a lot of stress. But tí ẹ bá tẹ́ ẹ bá wá fún program yẹn, tá a wá ṣe program tó dẹ̀ wá ń pè mí, nígbà míì ó máa wà difficult láti matchmake àbí láti bring èèyàn together. But tó bá ti gbọ́ profile yẹn, tó jẹ́ pé nǹkan tó fẹ́, you be able to call me and say, "Ah, èèyàn lágbájá báyìí." Tó bá ti gbọ́, o lè note ẹ̀ down, kó note orúkọ tí wọ́n pè down, kó note everything, information down, kó dẹ̀ pè mí later, kó fún mi ní information yẹn, máa trace ẹ̀, máa lè wá onítọ̀hún pẹ̀lú ẹ̀. But tó bá ti ṣe tán, tẹ ṣẹ̀ṣẹ̀ ń pè mí, tẹ ṣẹ̀ ń fi orúkọ lẹ̀, kò kí ń easy fún mi. A lot of times ó máa ń bá kanra dé fún mi, ó máa ń bá ìkanra dé fún mi. Ó máa ìgbà míì mo máa ń sound very very arrogant or rude at times. Kò ń ṣe pé bí a mímọ̀ ṣe mi. Ìgbà míì ara lè máa kan mi, ìgbà míì máa fi pé, "Ah ah, ṣe bí mo ṣe parí matchmaking tán ni?" Àwọn tí ẹlòmíà pè mí, a máa ní òun tijú. Èmi ò ní attend sẹ́ni tó bá ń ṣe bẹ́ẹ̀ wọn, because you should be proud of whatever you are doing, tí ò ń ṣe nǹkan tó wà against the law, torí àwọn tó ń pè wọlé yẹn, wọn ò gọ̀. So if you are too big to call in into the program, you can as well not call me at all, honestly. Tó bá mọ̀ pé ẹ ti wà too big jù, ẹ ti wà big láti máa pè mí, láti pè mí wọlé, tí mo dẹ̀ tún sọ pé you don't have to give me your real name, just give me a name. Every other thing should be real, but your name should not be real. Give me a name to attach to your profile, to your detail, and that's what I require. But tó bá ti mọ̀ wípé o ò lè pè mí wọlé láti give detail ẹ̀, má wulẹ̀ pè mí after the show, because you are not bigger than anybody, and I'm very sure pé kò ṣe pé bí ẹ fine ju àwọn tó ń pè wọlé lọ. So if you are too big to call in during the program, please do not call me at all. Ẹ má pè mí. Tẹ́ bá ti lè pè during the program, kẹ́ fún mi ní profile yín, then ẹ listen sí program yẹn. Tẹ́ bá like, ẹ lè pick one or two àwọn èèyàn bẹ́ẹ̀ tẹ́ gbọ́ nígbà tó ń pè wọlé, ẹ dẹ̀ pè mí later láti fún mi ní detail wọn, which is better for me, which is better for me. Èmi náà mo ń láti ní time fún ara mi. I don't appreciate people calling me middle of the night, ẹ wá fẹ́ ṣe matchmaking, people calling me after the show, "Mo ṣọ́ yín, mo rí pé ṣẹ̀ṣẹ̀ ṣe show tán ni mo wá ní kí n pè." People like that, mo máa ń wò pé wọ́n ń pretend. Èmi ò mo máa ń wò pé wọ́n ń pretend, pé they are hypocrites. Why can't you call me during the show? Why can't you do the way other people are doing? Mo ń like irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, mo ò ní ní trust nínú wọn. If you cannot call in, don't give me your real name. If a 70-year-old woman could call in nígbà tí mò ń ṣe show, tọ́lọ́run dẹ̀ dá lóhùn dèní, so why tí àwọn wọn kéékèèké ò lè pè wọlé? And please, I would appreciate more àwọn tó bá wà in tó bá wà, tó bá ti wà advanced in age, bí àwọn 50 and above. Ẹ wò, mo máa 50 and above, more 40 and above. Ṣe rá àwọn 30 yẹn, wọn ì tí ready. Mo ń sọ fún yín pé wọn ì tí ready. Gbogbo yín lẹ rí ngbà tẹ́nìkan pè wọlé tó ní, "I'm stubborn, I'm 36 but I'm stubborn." Wọn ì tí ready. Ẹ̀jẹ̀ sì ń dà lára wọn pìrìpìrìpìrì. Ìgbà tí ẹ̀jẹ̀ yẹn bá ń dá díẹ̀díẹ̀ lára wọn, máa wálẹ̀. How can a 38-year-old woman will be telling me pé education, education, tó jẹ́ wípé your level of fertility is declining already? So a lot of them, wọn ò tí ready. Àwọn tó bá wà in their 30s yẹn, mo máa appreciate kí 50 and above pè mí. Mo máa 50 and above máa ń tètè lọ lọ́wọ́ mi. Honestly, wọ́n máa ń tètè rí partner lọ́wọ́ mi. 40, late 40s, To 50 and above, ó máa ń tètè rí partner lọ́wọ́ mi. Mo máa appreciate àwọn yẹn torí àwọn yẹn, wọ́n ti mọ̀ pé gbẹ̀yìn ayé làwọn wà. Àwọn yẹn ti mọ̀ pé nǹkan táwọn ń tà ti ń tán lórí igbá, so wọ́n máa serious, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Láwọn 30s yẹn, e be as e get, e get as e be. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tí ò bá ti lè pè wọlé during the show, láì jẹ́ pé bóyá o wà níbi iṣẹ́ ọ, ẹni tí ó ń sọ pé mo ṣẹ̀ wò yín tán ni, ojú ń tì mí. Tójú bá ti tì ẹ́, ẹ lọ síbòmíì lọ ṣe. Ẹ má ẹ lọ síbòmíì. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda. Tí ẹ bá fi pé mi ò wà fẹ́ yìí náà pé calling, don't give me your real name, just give me everything. Àwọn ẹlòmíì á gbọ́, ẹlòmíì á pè mí pé àmọ́ fẹ́yàn báyìí, ó dẹ̀ máa help me, ó dẹ̀ máa lessen stress tèmi. Then secondly, ẹ̀yin ará Naija, until you are able to tell me bẹ́ ṣe fẹ́ ṣe tẹ́ máa ní ọkọ ń bí. The essence of matchmaking ni pé ẹ fẹ́ partner tẹ́ máa rí. Ẹ sọ fún mi bẹ́ ṣe fẹ́ ní ọkọ ń bí báyìí, tí ọkọ tí ò ní kò mọ̀gbà tó máa wálé, àtẹ̀yìn tẹ́ ẹ̀ lè travel wá sí ìlú òyìnbó, báwo lẹ ṣe fẹ́ máa date? Ibẹ̀ ló lè ti máa ń bẹ̀rẹ̀, ibẹ̀ ni à ń ṣí àòbò ti máa ń bẹ̀rẹ̀, ibẹ̀ ni à ń sa oògùn sí èèyàn ti máa ń bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ti sọ kínní pé tó bá ní visa tó lè fi travel, sọ fún mi. Gbogbo yín lẹ rí ẹnìkan tó pè ń jẹ́ yẹn pé òun ní visa, up till now kò tí ì send visa yẹn sí mi o. Na irọ́ ò ní fi ẹ obìnrin Naija lẹ̀, irọ́ kò ní ever fi yín sílẹ̀. And mo dẹ̀ ń sọ, ẹ kàn ń fi tiyín ba tàwọn àyín tẹ́ ń parọ́, ẹ ń fi tiyín ba tàwọn olóòótọ́ nu yín jẹ́ ni. Nígbà tó pè, "I have a visa," àkíní send ẹ̀ sí mi, o ò rí send látijọ́ yẹn. Ṣé nísìnyí tí Naija bá pè, ṣé mi ní máa block wọn àbí kí n máa cut nọ́mbà wọn? Ẹ̀yin náà ẹ bá mi judge ẹ̀. Ẹ fẹ́ ní ọkọ l'abroad, ẹ dẹ̀ wà nílé. Ẹ fẹ́ níyàwó l'abroad, ẹ wà nílé. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ máa ríra yín? Olè ló bá dé. Ibẹ̀ ni ṣíṣí àòbò ti máa wá, ibẹ̀ ni ṣíṣí oògùn, ẹ máa sa oògùn síra yín láti da ilé, láti mú orí ẹ̀ wálé. Please, àwọn nǹkan tí ò wà practicable, ẹ má jẹ́ ká máa ṣe. Yàtọ̀ sí ọkùnrin tó bá béèrè lọ́wọ́ mi pé òun ready láti lọ́lé lọ mú ẹ, èmi ò ní lè gba Naija wọlé. Kó ṣe pé mo hate ẹni bóyá Naija, àwọn obìnrin tó dáa tó gidi wà ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn ọkùnrin, mi mọ̀ nǹkan tó ń ṣe wọ́n, wọ́n ń sá fún wọn. Then lastly, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ti fi British passport àti ìwé ìgbélùú tẹ́ ti fi sọ di ìwé àlùjọ́nà, ẹ jẹ́ kó wà mi. Ẹni tó bá mọ̀ pé òun ò lè wà flexible pẹ̀lú ìwé, mo yọ̀ǹda. Ọlọ́run ló ń ṣe dáadáa fẹ́dà. Tó bá ti torí ìwé ìgbélùú tó fẹ́ fọkùnrin, tó bá sọ ọkọ ẹnu, well, o ò ní blame Ọlọ́run, wọ́n ló fa ọwọ́ ara ẹ̀ bá yí ara ẹ̀ jẹ́. Tó ti torí pé kó má bàa fọkùnrin níwèé tó sọnù, ìwọ ló fọwọ́ ara ẹ̀ bá yí ara ẹ̀ jẹ́. Ìwọ tó bá ti sọ pé, tó bá ti gbé sọ́kàn pé mi ò lè fọkùnrin níwèé ìjọ, mo yọ̀ǹda, ẹ má wulẹ̀ wá sọ́dọ̀ mi. Mo sọ pé tí ẹṣin bá dáyàn, èèyàn máa ń tugun ni. Tó bá ti ṣe nǹkan fúnyàn, tó ti fojú pọ́n ẹ, àtọkùnrin àtobìnrin, kò mí pé bẹ́ẹ̀ náà ló ṣe máa máa rí títí títí títí. Ẹni tí ó ṣe nǹkan tó dùn ẹ́ lénìí, èèyàn máa rìnrìn á bá ẹni tó máa ṣe nǹkan tó dùn mọ́yàn nínú lọ́la. So ẹni ẹ̀yin tẹ́ bá ti sọ ìwé ìgbélùú di àlùjọ́nà, ìwé ìgbélùú di ìwé àlùjọ́nà, di ìwé ticket lọ sí ọ̀run, mo yọ̀ǹda, ẹ lọ sórí platform mi. Ire o. Lọ́la, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká péjú kẹ́ bá lè má pè mí l'after show, torí màá bínú, màá bínú. Ẹ ṣé.